I've heard of Matthias, but this particular one brings it closer to life than just fiction.
Sometimes you flee in the face of adversity when it appears.
Túndé. Túndé.
Kábíyèsí, ọmọ kan yóò tara rẹ jáde, yóò sì sin Ọlọ́run alààyè, yóò sì jọba nílẹ̀ yìí.
Hi, Dad. Daddy.
Oh, Jesus!
À ń sọ̀rọ̀ ogun, ẹ̀ ń sọ̀rọ̀ ìdàgbàsókè ọrọ̀ ajé. A kò gbọ́dọ̀ fi àyè gba ààrẹ kankan nílùú wa lásìkò tá a wà yìí o.
Ààrẹ? Àwọn ààrẹ wo ló ń sọ?
What's your name?
Elijah Emmanuel.
Okay, my name is Nneka.
Túndé Olúkọ̀yà.
Hello? Yes.
Mo ń sọ̀rọ̀ nípa àwọn àlejò tí wọ́n ní wọ́n rí inú ọkọ̀ rẹ lónìí.
O mẹ́sìn rádaràdà ẹ̀sìn àjòjì wọnú ìlú yìí. Ó tàpá sí àwọn alálẹ̀.
You're a washed up former military personnel who's turned into a master to his kids.
I will advise that you don't go beyond this place. Ah! Ẹ gbà mí kẹ́.
God said our son will be a repairer of bridges, a restorer of broken paths.
What about his NYSC? We'll look for a way to change your posting to another state, and that is final.
Ẹran ètùtù àwọn alálẹ̀lẹ̀ tó ń bẹnu lé mú wọn jáde.
Ẹran ètùtù níbo níbí?
Kábíyèsí, nítorí ìgbéraga.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ tèmi ọ wá kú.
Ọmọ ni wá, bàbá wa dẹ̀ jù wọ́n lọ.
Jésù ṣàánú mi o. Mi ò bá wọn bí méjì, Jésù ṣàánú fún mi o. Ah!
No, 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 no.
Eradoke palajokatalia.
In the name of Jesus.